Sọ pé àwọn àṣírí kan máa tú ní ọ̀sẹ̀ tá a lò tán lánàá yìí. Àwọn tó wà nídìí Boko Haram, herdsmen, Tinubu tú àṣírí wọn. Mo rò pé ní àná bóyá àárọ̀ yìí, gbogbo àwọn ọmọ school tí wọ́n kó, wọ́n ti release gbogbo wọn. Advice tí mo kàn fẹ́ fún President Tinubu, ó túbọ̀ kó security sí gbogbo ibodè tó wọ ilẹ̀ Yorùbá. Ilẹ̀ kò sí ètò kan mi pẹ̀lú Nàìjíríà, ilẹ̀ Yorùbá gangan.
Àbí o.
Gbogbo ibodè tó wọ ilẹ̀ Yorùbá, Ìgànná, kí ló ń pè é, Ìgànná, Òkè Ògùn, Owódé, Ìdíròkò, kí ló ń pè é, bọ́dà ọ̀nà Ṣẹ́rí àbí ọ̀nà Ṣakí, oko Tinubu, President Tinubu, Olúwa rán mi sí yín ni o. Mi ò ní kankan bá yín ṣe, mi ò bá yín ṣọ̀rẹ́ o. Mi ò dẹ̀ béèrè owó lọ́wọ́ yín o. Kó àwọn security sí gbogbo ibodè tó wọ ilẹ̀ Yorùbá, torí tẹ́ ẹ bá lè ṣe é, àṣírí máa tú gan, àṣírí máa tú gan. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ mi níbi gbogbo tẹ́ wà ní Nàìjíríà, ẹ má jẹ́ kó ń jẹ tán nílé yín. President Tinubu, gbìyànjú gbogbo àwọn láti lieutenant, major, captain lọ sókè bẹ́ẹ̀, fowó dí wọn lẹ́nu, owó pé dí wọn lẹ́nu.
Bàbá dẹ̀ ń ná owó yẹn.
Ó rí pé tó bá fowó dí wọn lẹ́nu, wọ́n ṣe àwọn ìpàdé kan kọjá lórí ẹ, àṣírí máa tú, agbára dẹ̀ máa jábọ́. Àṣírí máa tú gan, inú ìwọ gan á dùn. Èmi ò support ẹ o, mi ò like ẹ for nothing. Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Mo kí wa kí wa, mo kí wa kí wa, gbogbo ibikíbi tẹ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà rárá rárá, Yèyé Dára kò wé kò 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 ni mò ń jẹ́. Bàbá Tinubu, òun ló tún ti gbé jáde yìí o. Ọlọ́run ló máa ṣọ́ yín lọ́wọ́ àwọn northerner yìí, àwọn lẹ́dẹ̀ bá jẹ tẹ́ ẹ̀ ń bá mu, àwọn lẹ́dẹ̀ trust ayé yín lé lọ́wọ́. Ẹ̀mí yín ọwọ́ wọn ló wà. Àwa Yorùbá báyìí a padà já mọ́ nǹkan kan níwájú yín. Ẹ sí finish tí ó ti enter, ẹ ti believe pé ẹ ti sí ìwà finish ẹ̀yìn làwa. Ṣùgbọ́n àwọn northerner yẹn, ah, ránkà dédé ẹ àbẹ́yìn kọ́ ni mo rí tẹ̀ ń ṣe ránkà dédé wọn bẹ́ẹ̀ nígbà tẹ̀ ń ṣe campaign ó. Òun lẹ́ ń gbọ́ yìí báyìí. Prophet Adébáyọ̀, àwọn ni wọ́n sọ̀rọ̀ yẹn. Ọlọ́run dẹ̀ mọ̀ gbogbo ìran wọn bí ò bá tiẹ̀ wà ẹ̀wù ṣẹlẹ̀ 100% bọ̀, àárí traces yẹn bẹ́ẹ̀, àbí kò yé yín? Ó ṣe kò ṣe, ọmọ Yorùbá lẹ jẹ́, kò sẹ́ni tó fẹ́ kíkú pa yín sà, àbí kò yé yín? Wọ́n ní ẹ ṣọ́ra yín pẹ̀lú àwọn northerner, kẹ́ ẹ lo ọpọlọ fún wọn. Wọ́n náà fẹ́ plan nǹkan, wọ́n fẹ́ gbé nǹkan gbẹ̀yìn yín, bàbá. Wọ́n náà ṣe é ráyé báyìí, bàbá Tinubu, ẹ jẹ́ n sọ kọ̀kọ̀ fún yín. Ṣé ẹ mọ̀ pé gbogbo wàhálà tó wà lẹ́tẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá ń pariwo tẹ́ ń yàtà, tí gbogbo yín, ẹ̀yin APC, gbogbo àwọn boys yín, àwọn lawmaker yín, tẹ́ ń run owó sọ́dọ̀ wọn, tí gbogbo wọn wá pariwo ìjọba Tinubu ló ti jẹ ìlú run, ìjọba Tinubu ló jẹ́ kí Nàìjíríà rí báyìí. Bàbá, tilẹ̀ tọlọ́run níbi tá a bá dé, tilẹ̀ tí Ọlọ́run níbi tí ẹ jẹ́ ẹ rántí ọjọ́ àgbéyìnde àlìkìyámà. Bàbá Tinubu, gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ jẹ́ olólùfẹ́ bàbá Tinubu, ẹ tiẹ̀ já sòótọ́ ọ̀rọ̀ lọ́jọ́ kan, torí bá a bá parọ́ àákú, wá sòótọ́ ọ̀run là ń lọ. Ẹ ṣe já kúkú sòótọ́ yẹn kí nǹkan má bàjẹ́ jù. Ẹ dẹ̀ rí situation tó wà lẹ́ẹ̀lẹ́ Yorùbá báyìí, òtítọ́ ló lè gbé wa borí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá Tinubu àti bàbá Tinubu himself àti ìyàwó wọn àtàwọn ọmọ wọn, ṣé ẹ lè fi kẹ́ nọ̀ka, kẹ́ fi ọjọ́ àlìkìyámà kẹ́ fi búra wípé ẹ ò gbọ́ ní gbogbo ìgbà yẹn wípé kò sí nǹkan kan, wípé àwa Yorùbá nation, wípé apariwo títí tí pé ẹ ò lè bá nǹkan kan bẹ̀ yẹn, pé wọ́n ti jẹbẹ̀rún, wọ́n ti tiná bọlé? Ẹ sọ wípé ẹ gbọ́, kẹ́ rí ìdájọ́ Ọlọ́run. Àbí ṣé rọ́ ni mo pa ẹ̀yẹ èèyàn mi? Ǹjẹ́ mo bá ṣe ṣiṣẹ́ yẹn, a ṣe iṣẹ́ yẹn dark west, apariwo pariwo, bàbá kò sí kankan bẹ́ẹ̀, èkìní kan bàbá kí tó yẹ pariwo, brọ́dà mi máa bọ̀ lé, o ò lè bá nǹkan kan bẹ́ẹ̀ yẹn, wọ́n ti ba bẹ̀ jẹ́. Ẹ ṣáà rán ṣan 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 pé ẹ fẹ́ lọ bẹ̀. Ṣèbó ní nǹkan tẹ fẹ́ lọ mú tójú tẹ fi sílẹ̀ Aso Villa tẹ́yìn náà fẹ́ lọ mú, ẹ sì ti débẹ̀ nìyẹn. Ṣe rí kẹ́ wá máa bọ́ síta, àwọn ló bá kíní jẹ́. Àti wípé bàbá, eléyìí máa jẹ́ ẹ̀kọ́ fún yín, ìyẹn táwọn politician òun kẹ́kọ̀ọ́, wèrè nìyẹn. Bàbá Tinubu, ẹ̀yin kọ́ mo pè wèrè o.
Nigeria politicians ní gbogbo wọn, wèrè òsínwó ènìyàn ni wọ́n, very heartless people. Ìwọ tó o bá ń protect wọn, tó ń wọ́n bá sọ pé lè rí lawmaker ilé àbí governor àbí kinní kan tó ń jà fún wọn, wàláì, o ò bá wọn kọ́kọ́ wálé ayé wá ṣe rere ni, torí àwọn gan fúnra lára wọn, tó bá tọwọ́ wa bá bà wọ́n, wọ́n máa máa bẹ̀bẹ̀ ní nǹkan tá a sọ pé wọ́n ṣe, wọ́n ò ní sọ pé wọ́n ò ṣe bẹ́ẹ̀. Ìwọ tó wá lọ ń jà, tó ń protect, tó ń jà fún wọn, tó ń protect wọn, sórí wípé o ò padà kọ́ pé ìwọ náà fẹ́ wálé ayé, o fẹ́ wá ṣe nǹkan rere ni. Tó bá jẹ́ pé o bá wọn kọ́ pé o fẹ́ wálé ayé wá ṣe nǹkan rere, wàá máa rí nǹkan tó balẹ̀ ayé ẹ jẹ́, àtọmọ ẹ àtìran àtìrandíran tí ò fún ẹ lọ́jọ́ ọ̀la, tọkàn ẹ ò balẹ̀, wàá tún máa praise irú àwọn ẹni bẹ́ẹ̀. Ibẹ̀ kọ́ là ń lọ. Bàbá Tinubu, ó ti dé bá yín, àlọ tiyín ti lọ, àbọ̀ tí òtítọ́ ti wá dé bá yín báyìí. Ọ́bì yín, ọlọ́mọ yín. Kí ló dé tí mo ṣe ṣe bẹ́ẹ̀ o? Ṣé ìgbàgbé wípé bàbá Tinubu yìí, nígbà tí Buhari ṣe bàbá àṣọyù tá à ń kobo máa yẹn, tá à ń pariwo, ṣé kò ṣe bàbá Tinubu ló ní kán wá máa ní wá lára? Ẹ dẹ̀rọ pé ẹ̀rí ẹ̀ ní rí ìnira lórí àpèrè tẹ́ jókòó sí yẹn, ẹ máa rí, torí ọ̀run ti da àwọn èèyàn síta, ó ti rán wa níṣẹ́, a sì ti deliver message. Nígbà táwọn ń deliver message, kò ń ṣòwò lẹ́ ń kó fáwọn boys yín tó lọ kóra wọn jọ tán láwọn aṣíwájú beggars, àwọn bẹ́gibẹ́gi orí social media táyé wọ́n wá polúkúrúmuṣu lónìí báyìí. Ṣé àwọn kọ́ lẹ lọ kówó síta tẹ́ kówó fún wọn, tí MC lọ ń kówó fún wọn tó lóun ṣe bàbá àṣàlẹ̀? Bàbá àṣàlẹ̀ tó lọ ṣe sórí bó ṣe fa ayé ẹ̀ ṣe bàbá àṣàlẹ̀ báyìí, ayé ẹ̀ bàjẹ́ la MC. Ẹ̀ tí mọ̀ kọ̀ọ̀kan eré lẹ pé Yorùbá Nation, nǹkan á ṣe yín gan jù báyìí lọ, ẹ̀ tí gbọ́. Gbogbo ìgbà táwọn ń pariwo báyìí máa yẹn síta, èyí tó yẹ ká ẹ rọra fọwọ́ lẹ́rán kẹ́ jẹ́ ká pariwo. Ṣebí bàbá Tinubu, ẹ̀yin lẹ́ ń mú wọn lọ́tún, tẹ́ ń cover lọ́sìn, tẹ́ ń cover ń bí, tẹ́ ń cover ń bí. Tá bá pariwo eléyìí, tó bá ṣe eléyìí tí ò dá, tá bá pariwo, ẹ sáré lọ ṣọ́ọ̀kì ẹ, block ẹ, ẹ ń pa gbogbo wa mọ́lẹ̀. Ẹ jẹ́ ká rọ́rọ̀ sọ. Ẹ ṣe títí títí ẹ ṣe dórí Facebook, ẹ bà Facebook page tèmi jẹ́. Àìmọye àwọn tẹ́ ẹ bàjẹ́ náà torí ẹ fẹ́ ká máa sọ̀rọ̀, ẹ torí ẹ bà many things jẹ́. Ẹ lé kíyàwó views kan lè lọ, kán má rí page, kán má ṣe everything, káwọn èèyàn má lè máa gbọ́ òtítọ́. Òtítọ́ ọ̀hún tí ẹ fẹ́ kí wọ́n gbọ́, àgbà tí ò kẹtàn sọ̀rọ̀, ṣé kò padà wá kẹtàn sáré ń sìn? Ìgbà táwọn aṣọ tẹ̀ ń gbógun tì wá, ṣé kò jájó yín lójú? Ta ló ń jìyà ẹ̀ ń sìn? Ẹ ò tí ì rí nǹkan kan wá náà fẹ́ pa yín lọ́kàn mi. Ẹ ti jọ bára yín mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu, ẹ̀yin lẹ́mọ̀. Wọn bá nìyàn ìmọ̀tara ẹni nìkan ti bà tọ̀tá yín jẹ́. Ẹ ti like mímí mi jù.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Iṣẹ́ tí Ọlọ́run rán mi lèmi ń jẹ́.
Ẹ jẹ́ jàre bàmí.
Ṣẹ́rí. Mi ìjà yín láyà o. Ẹ kàn má jẹ́ kó jẹ tán lé. Tẹ́ bá ti ń bu kóńgò ráìsì àbí kóńgò ẹ̀wà, ẹ tún gbìyànjú, ẹ tún dá padà. Àwọn blogger gbogbo wọn á máa gbé. Ẹ má jẹ́ kó jẹ tán lé yín o. Títí ọdún yìí á fi parí. Torí mo rí pé ẹ̀hẹ̀n, èèyàn burúkú máa ń ran èèyàn burúkú lọ́wọ́. Wọ́n fẹ́ èèyàn burúkú àti èèyàn burúkú, wọ́n fẹ́ bára wọn jà. Ṣùgbọ́n èyí tó lágbára gangan, ó máa borí wọn. Ṣùgbọ́n lẹ́yìn ẹ̀, àwọn èèyàn burúkú yìí, wọ́n á máa wá dá ìṣẹ̀lẹ̀ kalẹ̀ káàkiri káàkiri láwọn angle kan. Gbogbo àwọn major, gbogbo àwọn junior junior officer and the both senior officer, both navy, army, air force and Dangote and Dangote àbí customer and immigration, and Immigration, àwọn ọlọ́pàá.
Immigration.
Daddy Adébáyọ̀ sà.
Ajẹlójú ológbò, bribe gbogbo wọn, tẹ́ wọn lọ́rùn. Kó tẹ́ ẹ bá jẹ wọ́n ní gbèsè, ẹ lọ san.
Nǹkan tí bàbá ń ṣe náà nìyẹn tẹ́bí ṣe fẹ́ paráàlú kù. Gbogbo owó tí bàbá lọ ń yá àtẹ̀lé tó ń gbà padà, ẹ̀rí kan invest anything? No. Ṣé iná lẹ́ ń rí lò ní àbómi ni ó rí lò? Omi wọ́n, omi tí ò tún ṣe pọ́n wá tún gbé wọ Nàìjíríà, omi wà káàkiri, omi tún wọ́n, oúnjẹ wọn kò sí, everything kàn dojúró polúkúrú muṣu. Gbogbo owó tí bàbá ń yá àtẹ̀yí tí wọ́n ń gbà padà lọ́wọ́ àwọn wèrè tó kówó jẹ, tó yẹ ká rí impact wọn, at least ká tiẹ̀ rí bì kan. Wàláì, ààrẹ jẹ́ àròmí rẹ tí la fi ń gbọ́. Tí bàbá bá ti kó gbogbo ẹ̀ papọ̀, àwọn lawmaker wọn, àwọn ni bàbá fi ń tọ́jú.
Daddy Adébáyọ̀, mo ní kí n ṣàlàyé náà ni pé nǹkan tẹ́ sọ yẹn, ibi tẹ́ fi ní kàn gbé obì sí, obì náà ti padà fà lálẹ́ wò ń bẹ̀. Wọ́n ti ń ṣe already. Gbogbo owó tó yẹ kó fi ṣe nǹkan fáráàlú kí ìlú dẹ̀rọ̀, àwọn lawmaker wọn, nítorí kí omi má bàa tẹ̀yìn wọ̀gbìn wọn lẹ́nu. Bàbá Tinubu, wọ́n ti sọ wọ́n dọlọ́run báyìí. Àwọn ni bàbá ń worship, wọ́n ń sìn wọ́n ni. Àbẹ́yìí ò rí ẹ̀rí òbítíbitì owó tí wọ́n ná jọ ń pín mọ́ra wọn, àwọn Senate lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ṣé bàbá ò padà bọ̀ síta wá defend wọn? Wọn láwọn tó pariwo ẹ̀ síta, ìyẹn Senator Ingi àbí Ngigi àbí kìtẹ̀ lórúkọ senator yẹn, wọ́n ti ní ó fìdí rẹmi, kó lọ jókòó lé ẹ̀ tó ló tàṣírí wọn báyìí. Bàbá Tinubu ní kò work arithmetics yẹn dáadáa ni, kò mọ bó ṣe ń lọ ni. So bàbá ń ṣe nǹkan tẹ́nìkan ṣe mú kàn ní sọ́nà ni.
Gbogbo wọn tẹ́ wọn lọ́rùn. Bó tẹ́ ẹ bá jẹ wọ́n ní gbèsè, ẹ lọ san, ẹ fún wọn ní àwọn allowance kọ́lẹ̀. Wo bí àṣírí máa tú, àṣírí máa tú. Àṣírí àwọn Fúlàní ni o, àṣírí àwọn Fúlàní ni. Kó o dẹ̀ wá Nìjẹ́ to Nàìjíríà, block ibẹ̀ dáadáa. Àṣírí máa tú o. Àṣírí ọba kan máa tú ní ilẹ̀ Haúsá. President Tinubu, ilẹ̀ Haúsá, àṣírí ọba kan, ọba tó lókọ̀jù láàrin wọn ni, àṣírí ẹ̀ máa tú. President, kò sí tẹ́lẹ̀ ṣe fẹ́mi o, èmi ẹgbẹ́ bí èmi kò sí tẹ́lẹ̀ ṣe. Ọmọjọ́ tí máa kú bẹ́ẹ̀ ti wáyé, ọmọjọ́ tí ó kàn jẹ́ pé kú yẹn ò dáa, ọmọjọ́ tí máa kú. Praise the Lord.
Hallelujah.
Hello.
Ìwọ ni kó ọmọjọ́ tó máa kú ń tiẹ̀, kó fèmí lẹ̀.
Oh.
Praise the Lord.
Hallelujah.
Ṣùgbọ́n ẹ jẹ́ á gbàdúrà yìí dáadáa.
Bá ṣe wá ń sọ yẹn, ẹ̀yin ọmọ ìran mi, má sọ wípé irọ́ ni. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n láwọn ò sọ ní sọ pé kẹ̀ka yà sókè ìsílẹ̀ máa ní wọ́n ti le jù, ó gbomi lójú yín, ó kọ́kọ́ yín sókè. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ kó má di òjijì ló dé bá yín. Ẹ dẹ̀ mọ̀ wípé gbogbo ẹ̀yà kẹ́ tó díjú kẹ́ tó là, ẹ ti bọ́ síta. Ẹ kò ń pẹ́ yín, èèyàn ọmọ Yorùbá. Ẹ ti ń fetí gbọ́ ń sìn. Wọ́n ní ẹ má fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Tó bá jẹ́mi nìwọ, ó jẹ́ chef aṣọ ẹbí for now. Gbogbo owó irun 1 million, 1 billion tó fẹ́ lọ rà yẹn, ó jẹ́ chef ẹ̀. Àwọn eléyìí tó ti ní sílé kò yìí mọ́ra máa mọ́ nìjẹ́. Wọ́n ní kẹ́ ẹ má náwó ẹ ní àwọ̀, ẹ̀yin ìran mi, ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá tó wà nílé back home, torí kò sí anybody tó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ títí the end of this year. Ṣé ẹ mọ̀ wípé Prophet Tibetan náà ti sọ wípé April yìí nǹkan máa ṣẹlẹ̀, tó bá máa fi wá gbénú lé June, July, wípé gẹ́gẹ́dẹ́ kan máa gbiná? Òun lẹ̀ ń gbọ́ yìí o. Ẹ ṣọ́ àti ń sọ nísìnyí, ẹ̀ ní sọ pé ẹ gbọ́ o, ẹ ní sọ pé ẹ gbọ́ o. Tẹ bá rò ó pé sí àwa tá wà l'abroad pa máa fowó ránṣẹ́ sílé, tí ẹ tẹ bá rí báǹkì lọ ni o, tẹ bá lè jáde tí wàhálà yẹn bá ṣẹlẹ̀, tẹ bá lè débi tí báǹkì wà ní àbí POS o. Ẹ̀yìn ìgbà yẹn tẹ́ ẹ bá máa rí owó ní báǹkì gbà náà ni o. Torí báyìí ṣe ń sọ̀rọ̀ yìí báyìí, rabaraba tí last year títí dìsí wọn tí balance. Ó bá lọ báǹkì bẹ́ẹ̀, wọ́n ní tó bá fẹ́ gba 400, 200, wọ́n á dájọ́ lé ẹ lọ́wọ́ ni. So tó o bá ní owó, ò jẹ́ rọra yín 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 lò yín yín náà ní nǹkan yín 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 máa yín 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 yín.
Tinubu should be careful of having anything to do with Gbajabiamila. And then he should be very careful again from MC Oluomo. He should run away, abstain himself away from the musician, which is Kwam.
Kwam One.
Wasiu Ayinde. Because
Àwọn ọmọ bàbá olódòdó nìyẹn.
Ewé bombom, ewé bombom, eh? Eight. Tó bá jà.
Ẹ fi ewé bobo ńlẹ̀ sà. Nígbà tẹ́ ní kí Tinubu kó yẹra fún MC, bàbá àbẹ́yìn ò rí MC lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní Aso Villa ni àwọn ọmọ union kóra wọn lọ Aso Villa. Dino, ọ̀gá Dino Melaye, wọ́n ti sọ, wọ́n ní Aso Villa máa become agbèrò villa. Ẹ ráwọn ọmọ union tó pack ara wọn lọ sí Aso Villa, wọ́n lọ kí godfather wọn, bàbá bàbá wọn olódòdẹ. Àwọn meaningful people gan, wọ́n yìí wá àyè láti lọ sí Aso Villa, wọn ò ráyè débẹ̀, wọn ò rá appointment. Àwọn ọmọ union ti lọ. Àwọn citizen, nígbà tó jẹ́ pé gbogbo owó náà tó kúkú ń gbọ́ oníye tó wọ account bàbá ẹ ṣàfẹ́ lówó kún tiyín.
Ẹ mọ owó kan náà yìí gbà títí dìsín náà pẹ̀lú gbogbo ipò tẹ́ wà. Ìyálọ́jà ọmọ yín sì ń gbowó, wọ́n yìí ń já ticket owó pure water, àwọn tí òrò tó ń ta báàgì pure water ẹyọ kan pàdé tó fi ń bọ́ family, ọmọ yín sì ń gba owó ticket lọ́wọ́ ẹ̀. Ẹ pẹ̀lẹ́ ti yín, ẹ̀yin Tinubu family. Jàre, wọ́n ní ẹ sá fún MC o. Mi ò mọ bí tẹ wá ń sá lọ torí àtẹgbígbọn àtẹjá àti glue pọ̀. Ẹ gbédè yẹn, Èkìtì ni mo sọ. Wọ́n tún tẹ̀síwájú, bàbá ti bẹ̀ tán. Wọ́n ní kí bàbá Tinubu kó yẹra fún Kwam 1. Àsákòkò àti kòkó wọ́n máa jọ gbẹkú ni. Ṣé bàbá Tinubu can do without K1? Mo bí yín ni, bàbá Tinubu, ẹ̀yin ọmọ bàbá olódòdó, ṣé bàbá olódòdó lè ṣe without K1? Ẹnu ẹlẹ́wà yẹn tí ò ń bólówó nú. Ẹ wo, èyí tó ṣe pàtàkì jù ń bẹ̀ òun ni wípé kí ni ẹ̀yin ọmọ ìran Yorùbá, wọ́n ní wàhálà máa ṣẹlẹ̀. Ẹ má dúró kí wàhálà yẹn tó ṣẹlẹ̀ kẹ́ tó ṣẹ̀ṣẹ̀ wá máa sáré kiri. Ẹ̀yin kábíyèsí wa, ẹ jọ̀ọ́, ẹ bá mi pín fídíò yìí kó dọ́dọ̀ àwọn kábíyèsí tó bá súnmọ́ yín. Ẹ̀yin kábíyèsí wa, plan tẹ́ bá ní sílẹ̀ tẹ́lẹ̀, ẹ tètè lọ upgrade ẹ o. Ẹ máa ṣe ní yàjó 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 yàjó. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kó dìgbà tó bá tó ti wá strike kẹ́ tó ṣẹ̀ tó wá tún sọ pé tó ti ṣe nǹkan kan. Ẹ máa ṣe nǹkan lọ, ẹ máa ṣe nǹkan, ṣe ń ṣe nǹkan. Òun la ti ń gbọ́ yín pé wọ́n padà bọ̀ wá ṣọṣẹ́ o, wọ́n máa han ilẹ̀ Yorùbá lè mọ̀. Èmi fẹ́ kọ̀ mọ́ ti mọ̀ nígbà tí bàbá ti wà ń bẹ̀ as a president, ilẹ̀ Yorùbá máa rógo. Ẹ̀yin ọba, wọ́n kúkú ti sọ, wọ́n nọ́mbà of wa bá yín, kò sí í ṣe títí yín. Wọn ò jí ọba kankan gbé nílẹ̀ Yorùbá pé páyì ni páyì ni. Èrò ọkàn àwọn ará bíi kò dáa sí yín. Ẹ̀yin kábíyèsí ilẹ̀ Yorùbá, ta ló kàn nínú yín? Ibi èmi kọ́, ok o, mo mọ̀ pé ọ̀rọ̀ mi ò ta ló kàn nínú ọ̀rọ̀ páyín tó wà nílẹ̀? Torí àwa mọ̀ pé wọ́n padà bọ̀ wá bá yín. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àwọn ọba méjì tí wọ́n pa níjọ́ yẹn, gbogbo yín náà lẹ ti gbọ́ information yẹn wípé ní orí àpáta tí wọ́n jà lé lórí yẹn tọ́nà ti discover gold. Ṣé ẹ mọ̀ wípé àwọn ọba méjì yìí àti kẹta tí wọ́n lọ pa ní Kwara, wọ́n náà jọ mọ̀ ní wípé gbogbo àwọn ọba tí wọ́n pè torí wọ́n discover gold, wọ́n fẹ́ kó àwọn èèyàn wọn wá bẹ̀ kan wá máa wa gold yẹn as usual. Èyí tó wà ní Sàǹfàrà, èrè wo lẹ́yìn Yorùbá jẹ́ ń bẹ̀? Mo bí yín ni, wọ́n ń wa gold burúkú ní Sàǹfàrà, burúkú burúkú. Bá èrè wo ní ẹ̀yin South West tẹ́ jẹ níbẹ̀ tó fi jẹ́ wípé gbogbo nǹkan mineral resources ilẹ̀ Yorùbá ní àwọn ọmọ àlè wọ̀nyí fẹ́ wá kó tán kó lọ títọ̀dọ̀ wọn? Ṣé ẹni gain ń bẹ̀? Wọ́n ló remain there. Why tẹ́yìn náà ò ṣe jẹ́ kí titi wá remain on our own now? Ṣebí nítorí àwọn ọba yẹn tí wọ́n lọ pa, tí wọ́n agree pé kí wọ́n wá máa wa gold yẹn, òun ni wọ́n ṣe fi kú pa wọ́n. Mo tiẹ̀ wá ń gbọ́ fìrìfìrì lẹ́nu ọjọ́ mẹ́ta, ìyàṣírí ni o. Ẹ má bínú, mo fẹ́ jí nǹkan sọ fún yín ni. Olófòófó yẹra à ń sọ̀rọ̀ àwọ̀ ẹ̀jẹ̀ ń wọlé dáadáa. Ayé tá wà yìí ti lẹ́tíkẹ́, ó lè lọ record olúwa. Ẹ má sọ fún yàn o. Between you and I ni o. Gbé tiwa, gbé tiwa. Ṣé ẹ mọ̀ ẹ́ pọ́n láwọn kábíyèsí yẹn, àwọn kábíyèsí Èkìtì ìyẹn ó kún o, ìyẹn kábíyèsí, mo kí yín o, mo ṣí fìlà o. Ọ̀fẹ́ ẹ̀ tí ń ṣèkìtì. Wọ́n láwọn kábíyèsí lẹ́kìtì nígbà tó pa àwọn ọba yẹn, wọ́n sọ pé wọ́n máa ró òkú àwọn ọba méjèèjì. Má sọ fún yàn o. Wọ́n náà máa ró òkú ọba méjèèjì tán pa. Lára àwọn lieutenant àti gbogbo oríṣiríṣi tó ṣàwà tán discover pé wọ́n pààyàn bá àwọn kábíyèsí yẹn. Lára àwọn mẹ́rin ń bẹ̀ tán mọ̀ nípa ẹ̀, wọ́n mà ti kú. Mo ń jí sọ fún ẹni, má sọ fara. Ooo. Wò ó. Ṣó o rí wàhálà tó ṣẹlẹ̀ ní ṣé Delta lẹ́nu ọjọ́ mẹ́ta ìtọ́nà pa àwọn ajé Jagunjagun, àwọn ọmọ Delta, mo like àwọn ọmọ Delta. Wọ́n yá ṣe kinní yẹn fún wọn, wọ́n yá sọjú nù, kò dàbí àwa Yorùbá. Fídíò yìí lọ́rùn kí nǹkan máa ti ṣe kẹ́rẹ́, wọ́n ti ṣe fídíò, wọ́n ti gbé jáde, ẹ wá rárá o, àti ṣe é dáradára. Àwọn ọmọ ọlọ́mọ yà deny till tomorrow pé láyé àwọn ọmọ èèyàn tó pa wọn, tó ṣe kinní yẹn fún wọn o, wọn ò rí wọn. Ṣé wọ́n bá wọn mọ́ bẹ́ẹ̀? Ẹ̀yìn náà. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé lára àwọn tí wọ́n mọ̀ nípa ikú tó pa àwọn bàbá yẹn méjèèjì, àwọn mẹ́rin lára wọn, according to bí mo ṣe gbọ́ information yẹn ni o, wọ́n náà wà lára àwọn jagunjagun tó náà pa, tán lọ ń wa epo wọn ní Delta ń bẹ̀. Ẹ mọ̀ pé wọ́n náà pa bíi ṣé 16 àbí mélòó náà pa, mi ì fẹ́ sọ lóyìnbó ni. Lára àwọn tó náà ṣàná pa ṣáà uniform àwọn, lára àwọn tó pa, tó mọ̀ nípa ọ̀rọ̀ gold tí wọ́n pa àwọn ọba méjì ní Èkìtì, wọ́n wà lára àwọn tó pa. Ibi táṣìírí yẹn wà nìyẹn o. Ẹ jọ̀ọ́, excuse, ẹ̀yin daddy mi, ẹ̀yin kábíyèsí lẹ́kìtì, ẹ jọ̀ọ́, ṣé ti rókú àwọn bàbá yẹn ni? Ọ̀dà. Ṣé wọ́n ti rókú wọn ni? Ẹ ti ró o. Mo jẹ́rìí ẹ̀yin Èkìtì. Èkìtì gbà rádaràda, Ọlọ́run. Ẹ bá rọ́mọ Èkìtì tó ń ṣe bí wèrè, bí alágbàlagbà àbí lọ́mọ kékeré, wàláhì, ẹ lọ tú ìdí family ibi tó ti jáde wá. Wọ́n lè má jọmọ Èkìtì hánránhánrán. Ẹ mọ̀ pé gbogbo ẹ ti dàdà lú ẹ̀wà báyìí nílẹ̀ Yorùbá. Ọwọ́ lọ́wọ́ Ísọ̀ òun lòun Jákọ́bù nísìn. Ṣùgbọ́n tó bá rí original òrìjó Èkìtì, undiluted one, àráyè rubbish. One way soldier ni, orí òtítọ́ ni. Tó bá gbọ́ máa bá wọn tá tán délẹ̀, ẹ́ filẹ̀ gbà bẹ́ẹ̀. Ṣé o wá rí òtítọ́ ọ̀rọ̀ yẹn? Kò sí irú ogun tó lè gbé tì wọ́n láyé. Kán má sọ ní kíni. Wọ́n á sọ torí ẹni tó gbé nínú wa jẹ́ ẹni tó gbé nínú ayé lọ. Yóò bá. Lọ́rọ̀ kan ṣá, ṣẹ́yìn bàbá, ẹ̀yin kábíyèsí, ṣé ẹ ti bá wa róòkú àwọn bàbá méjèèjì yẹn? Torí èmi gbọ́ information yẹn, wọ́n pè mí tán sọ fún mi ní o. Information yẹn ó rọ̀ gan ni o. Ẹni yẹn kàn tẹ̀ tó ń bẹ̀ mí ni pé tí mo tẹ́ wọ́n ní tí mo bá sọ ọ́ délẹ̀délẹ̀ oríṣiríṣi pé wọ́n á ti mọ ibi tó ti jáde. O lèmi náà ṣe ń mu tí mò ń ṣe ní cut and sew. O ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, àkúkú túkú wọn lọ́nà ọ̀run wọn ní bọ́lọ́run lé wọn ò kú pé náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Lọ́rọ̀ kan ṣá, ẹ sọ fún bàbá Tinubu, ẹni wọ́n ń wa àwọn family wọn tó lọ mú létí, àwọn tó ń fẹ̀yìntì tí wọ́n gbójú okùn lé, wọn ò padà jẹ́ ní agbá. Bàbá, àwa sọ fún yín àsọmọ Yorùbá, wọn láwọn ará bíi bòròró tẹ́ ẹ lọ fọrùn kọ́ sí, tẹ́ ẹ yàn láàyò, wọn náà fẹ́ ṣekú pa yín sà. President wa, wọ́n ní àwọn ará bòròró fẹ́ ṣekú pa yín torí wọ́n ti ní ìyàwó yín, màmá Tinubu, wọ́n ní infidel ni torí Kristẹni ni. Wọ́n ní why tí infidel tẹ́ ṣe máa máa fàyè gbọ́n, àwọn náà sọ pé wọ́n ṣe máa máa fàyè gba infidel ní Aso Villa, pé ṣe ló yẹ kó lọ pa ìyàwó yín. Títí di èní a ò rí yín kẹ́ ẹ wúkọ́. Ṣé bẹ́ẹ̀ lẹ̀mí ìyàwó yín ò jọ yín lójú tó ni? Ní o mọ̀, mò ń bi yín ní o bàbá. Ṣé bẹ́ẹ̀ ni ẹ like ara yín mọ́ ni? Ẹ gbọ́, èèyàn sọ ọ́ wà lórí social media wípé infidel ó rubbish ìyàwó yín, a whole first lady of Nigeria. Ó tún lórí láyẹ̀, ó tún sọ nínú èdè ẹ̀ wípé kí wọ́n lọ pàyàwó yín. Ti today, torí eye service tẹ́ ẹ̀ ń wá, torí cleansing tẹ́ fẹ́ gbá mọ́ wọn, ẹ ò lè gbé ìgbésẹ̀ kankan. Nígbà tí Buhari gan tẹ́lẹ̀ ń follow footstep wọn tó wà ń bẹ̀, ṣebí ọmọ nọ́dẹ́nà kan wà, ẹ̀yin èèyàn ṣẹ́ ti gbàgbé ni? Wọ́n pẹ́ kí n pẹ́ gbàgbé nǹkan. Ẹ ti gbàgbé bọ̀bọ́ kan ní North mẹ́ tó sọ̀rọ̀ ńgbà yẹn tó ní, "Ah ah, Aisha Buhari ṣe wá di gẹ̀gẹ̀gẹ̀jígẹ̀jígẹ̀ tó become elephant kalẹ̀ báyìí," pé ìgbà tẹ́ ẹ máa dórí ipò yìí, àwa mọ bẹ́ẹ̀ ṣe ti rí o, bí kinní ilẹ̀ ṣe rí o. Lẹ́nu ọdún mélòó sọ́dún mélòó, kí ló dé tí gbogbo ẹ̀ wá ṣe pọ̀pọ̀pọ̀ báyìí? Ó pọ̀. Nǹkan tọmọkùnrin yẹn, ọmọkùnrin yẹn tó sọ fún first lady lọ́dún náà nìyẹn. Wọ́n torí ẹ̀ wọ́n lọ tì í mọ́lé. How many weeks or months ló lòun ẹ̀bẹ̀ pọ̀ ni.
Gbogbo mo wà lára àwọn tó ṣiṣẹ́ yẹn lórí social media, gbogbo media houses àjẹkán sí mi wípé nǹkan tó sọ ṣó bad ni. Ó kàn yìí sọ wípé wọ́n kúrò ní gbígbẹ, wọ́n ti dọ̀rọ̀ bọ̀, wọ́n ti kówó Nàìjíríà jẹ. Kí ló burú nù yẹn? Kò sí nǹkan tí kò sí irú ìyà tí Buhari àti ìyàwó ẹ̀ tí wọn ò fi jọmọ yẹn. Wọn ò tí ì sọ pé kán lọ pa o. Òun lẹ́yìn wá jókòó síbẹ̀ torí ẹ fẹ́ gbá cleansing mọ́ wọn, tẹ̀ ń wá ojú rere wọn. Wọ́n ní kán lọ pàyàwó yín. Ẹ àgbọ́ títí di today, àgbọ́ wípé ẹnì kan lọ arrest ẹni tó sọ. Ṣùgbọ́n nígbà tí à ń ṣe Yorùbá Nation, tí ẹnu tí Ìgbòho sọ̀rọ̀, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, bó tilẹ̀ jẹ́ wípé ẹ mọ̀ wípé inú bí Chief Sunday Adéyẹmọ Ìgbòho lọ́dún náà lọ́hùn ni, àwa yìí kò sí nǹkan tá a sọ sí bàbá yẹn. Kò dẹ̀ ń ṣe àwa nìkan, gbogbo àwọn tẹ́yìn ń pè tẹ́ kó rọra pọ̀ mọ́ yín, iṣẹ́ mọ̀ nǹkan ọ̀rọ̀ yín tó ń sọ lẹ́yìn, nǹkan táwọn ń sọ nípa yín lẹ́yìn, gbogbo wọn tó máa wá sórí social media, táwa máa sọ bẹ́ẹ̀ ni, táwa máa ṣe eye service bẹ́ẹ̀ ni pé wọ́n protect yín. Irọ́ ni. Ohun tí wọ́n wí lẹ́yìn yín, ó wọ́ sí 100 times ju nǹkan tí àwa ń sọ nípa yín ní gbangba. Behind the closed door làwọn ti ń rún ayé yín gbogbo wọn. Èwo kí ló dé? Àwọn aṣíwájú beggars, ọpọlọ wọn ti yòrò. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ṣé etí wọn ò gbọ́ wípé wọ́n ní kán lọ pàyàwó yín? Wọn á rí wọn kọ́ dá wèrè sílẹ̀ lórí social media, kán máa gbà bẹ́ẹ̀ ní gbàgbọ́ ọtí báyìí pé ẹni kán lọ ṣe kinní kan. Ẹ rí pé everybody ìgbà tẹ́yìn ẹ̀yin tẹ́ ní nǹkan gan fúnra lára yín, ìgbà tí ó dẹ̀ pé madam ò jọ yín lójú, àbẹ́ ti ní àbá ti ní first lady extra ni táàmù wàláì. Ṣùgbọ́n àwọn aṣíwájú beggars, nígbà tí ọ̀rọ̀ Ìgbòho kò sí ṣòtán ṣetán láti yọ ọdún yẹn títí dìsín, wọ́n sì fi hàn wá lè mọ̀ wípé ẹ ó sọ báyìí, ó sọ báyìí. Èèyàn kò sọ pé ó máa pa yín, ṣé kíní èèyàn tó wá ní kán lọ pa ìyàwó yín lọ́sàn-án gangan tó ń gbọ́ ní fídíò báyìí tán rí wọn ò bọ́ síta kán wá sọ̀rọ̀. Ṣé ti rí? Ìyẹn lẹ fi máa mọ̀ pé àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá ni wọ́n. Bàbá, ṣẹ́yìn náà wúkọ́? Ẹ wúkọ́. Tó bá wá jọ́mọ Yorùbá kan ló wá sọ̀rọ̀ sí yín, ẹ wá mú ẹ dì í mọ́ bí kò sírú ẹ̀bẹ̀ tán lè bẹ̀yìn látayé dọ́run. Ẹ ní forgive wọ́n lẹ́ ní forgive, ẹ ní forgiving spirit. Àwa lẹ máa make sure pé nǹkan tá a ṣe yẹn, nǹkan tí ò tó nǹkan, ẹ padà fi yẹ ẹ̀jẹ̀ wá, ẹ ránró yẹn padà. Ṣùgbọ́n tó bá ti jẹ́ nọ́dánà, gbogbo tó bá ti ṣe fún yín, àṣegbé ni. Ẹ̀yin wo àwa wí tán náwọn nọ́dánà fẹ́ pa yín. Ẹ̀ràn ọba ló mú ṣọba jẹ́. Ṣe báwọn náà torí gbogbo ẹ̀yà tó wà ní Nàìjíríà of today, ẹ ìpọ́n ẹ̀yà àwọn ọmọ Yíbò, ẹ sì pọ́n wọn lé, ẹ sì respect wọn. Àwọn North lọ́dọ̀ yín lọ́hùn, àwọn bàbá yín, ọkọ yín nìyẹn. Ẹ̀yà tẹ tí ò já mọ́ nǹkan kan, tí ò tó eré èèrà tẹ́ ẹ̀ ríro wọn lẹ máa ń ṣe, òun ni ẹ̀yà tẹ́ ti wá, ẹ̀yà Yorùbá. Ẹ̀yin lẹ gbé wa bí àwọn bàbá àgbàlagbà kó tó kan ẹ̀yin, bí wọ́n ṣe gbé àwa Yorùbá lé ọwọ́ àwọn tó ṣe present wa lé ọwọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn other tribe, wọ́n pọ́n wa lé, wọ́n jẹ́ ká mọ̀ wípé Yorùbá má ṣe gbọ̀nyìn wa. Ṣùgbọ́n ẹ̀yin lẹ lọ ṣe sí finish torí àǹfààní ara tiyín nìkan, ambition yín lẹ torí ẹ̀ tẹ wash Yorùbá, tẹ wash wa dànù lọ́dọ̀ àwọn northerner, tẹ ẹ̀ ń jẹ́ kí wọ́n máa rí wa sí finish nítorí life ambition. Ṣẹ́yìn nìkan ló ń jẹ́ Yorùbá? Ṣẹ́yìn nìkan lẹ nílẹ̀ Yorùbá? Ṣẹ́yìn lẹ dálẹ̀ Yorùbá sílẹ̀? Àwọn tó ṣáájú yín, ṣé bí wọ́n ṣe ṣe lẹ́yìn ṣe ń ṣe? Ìmọ̀tara ẹni nìkan ti páyín yín gan tẹ́lẹ̀tẹ́lẹ̀, tiyín nìkan ṣáálẹ̀ mọ̀. Ṣe wá rí situation tó wà lẹ̀, ẹnu ẹni gbogbo wájọ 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 wò ni ìta ló máa kọ yín wálé. Òwe Yorùbá ni ó yìí máa ṣẹ mọ́ yín lára pé tó bá tara lé ẹ lọ́pọ̀, wàláhì ò lè padà ríra lọ́wọ́n. Kò mọ ara lé ẹ kó kàn ṣe gbáǹjò, ẹ wá ra èlò ló ní mú wá bẹ́ẹ̀ jẹ́rí ṣáà máa gbé lọ. Ó wá padà realize pé o nídìí kíní yẹn, ara ilé yẹn badly. Ó wá lọ pẹ́ níyẹn pa wá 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 jó toro lóhùn, ta fún mi padà, wá ta fún mi padà. Bóyá ₦5 ló kàn ní kẹ́ni yẹn ṣàmú wá kó ṣàmá mú lọ. Ó wá ló fẹ́ gbé 1 million fún wa lẹ́ẹ̀kọ́ ní gbé sílẹ̀ fún ẹ. Bí ilé ayé ṣe rí nìyẹn. Gbogbo ìwà burúkú tẹ̀ ń wù nítorí tara yín nìkan àti family yín nìkan, tẹ́ ẹ̀ fi ilẹ̀ Yorùbá rúgbó kiri, tẹ́ ẹ̀ fi wá ṣe sacrifice, ẹlẹ́dàá gbogbo wa máa dáwórí jọ, á dáwọ́ jọ, á san yín láìpẹ́. Ìwà yín ò dáa, kò sẹ́ni tó like yín. You are too full of game, Bàbá Tinubu. Ayé àti ọ̀run, game lẹ fi ń gbá. Ayé aláyé, ẹ̀mí ẹlẹ́mìí, gbogbo everything game ni fún yín. Ẹ̀ dáa.
Òun nìyẹn báyìí. Happy birthday in advance, bàbá Tinubu. Wọ́n ní jọ́ Friday yìí ní birthday yín. Ẹ wá sọ wípé torí hardship wà ní Nàìjíríà, ẹ̀yin ò ní celebrate 72 birthday yín. Ẹ jọ̀ọ́ sà, ebe ní 69 ní yín. Òkè lọ́dún yẹn ẹ ti wá 72 nsìn. Màámi Afọláṣadé Tinubu dẹ̀ jẹ́ 60, ẹ̀yin dẹ̀ 72. Ṣé at the age of 12 years ilẹ̀ tí ń fúnyàn lóyún? Kí ni yín korò? Ẹni ẹ wò ó bàbá, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ jí kẹ́ ẹ tètè bẹ̀rẹ̀ sí ní plan. Tẹ́ bá lọ ní plan kankan fún pé bàbá Tinubu ń bọ̀ wá ṣe á filling gap kan, á ṣe kinní kan fún yín nílẹ̀ Yorùbá, fa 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 o rádaràdà tí bàbá máa ṣe tá kọ́kọ́ lo 4 years tán lélẹ̀ ọba, excuse me, tó bá lo 4 years tán, ẹ jẹ́ àwo game tó fẹ́ ṣẹlẹ̀. Ó dẹ̀ pé game 2027 yẹn máa lẹ́tìkẹ́. Only one condition, torí bàbá sì fẹ́ sọ pé dandandan àwọn fẹ́ ṣe second term. Only one condition ni mo mọ̀ tí northern ò fi ní gbógun tì yín, tá fi jẹ́ kẹrí second term ṣe. As usual, ẹ̀ tún fi ilẹ̀ Yorùbá, ẹ̀ tún fi ṣe sacrifice sí i. Mi sì bá yín wí ìbá àwọn ọmọ Yorùbá, àwọn ọ̀pọ̀lọpọ̀ ó ṣe gbogbo wa o, ìbá àwọn ni àwọn àgbààgbà wa, àwọn náà máa ń mú okùn ilẹ̀ Yorùbá wọn àfà lé yín lọ́wọ́. Life for everybody, wọ́n fi sacrifice fún Tinubu family. Ọ̀ọ́bì gbogbo yín, ẹ ò tí ì rí nǹkan kan. Ẹ jọ̀ọ́ jàre, how market, ẹ jọ̀ọ́ bá mi má bínú kọjá bó ṣe yẹ. Jọ bí tá a bá dé yìí, èmi kọ́ ni Tinubu yìí rí wọn rí ìná sísí ẹ̀. Òótọ́ ọ̀rọ̀ ni mo ní kí wá sọ fún ẹ. Jọ̀ọ́ bá mi thumb up on this video, bá mi bukú lọ fà, bá mi share, drop your comment under this video. Ọmọ Yorùbá, wọ́n ní ká ẹ̀rọ oúnjẹ lé, má sọ pé ó gbọ́.